Ẹ̀yin èèyàn mi, lórí ọ̀rọ̀ ọba Olúwo, àwọn ọmọ mi wá Yínká TNT, wọ́n sọ ọ̀rọ̀. Ṣé wọ́n rí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí? Ó wá jẹ́ kí àwọn àáfàá, àwọn ìmọ̀ọ́mù láti máa tako Yínká TNT. Mo wá fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí Yínká TNT bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí pé báyìí lọ́rọ̀ ṣe jẹ́, báyìí lọ́rọ̀ ṣe jẹ́. Ẹ̀yin àáfàá yìí, ẹ yé ṣàbòsí mọ́. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ gidi tí wọ́n sọ. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Ẹ káàárọ̀, just a quick one. Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan, gbogbo ẹ̀yin èèyàn. Tí bá drop nǹkan sórí platform mi, mo máa ń ka comment o. Mo máa ń ka comment nítorí ẹ̀ ló ṣe máa ń easy fún mi láti block àwọn èèyàn off tó bá ti ń mess up. Ṣe rí gbogbo ẹ̀yin sheik, ẹ̀yin the likes of Abdulrasheed, Abdulmuhammed, Abdultahab, Abdul ṣe kinní kan, tẹ́ ẹ̀ ń fẹ́ máa sọ̀rọ̀ òdì sí mi, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń support ọba, nǹkan tí kábíyèsí ọba Olúwo ṣe, ìkà nìyín, ìkà nìyín. Èèyàn ò kí ń tójú oníkà mẹ́sàn-án ká o, and two wrongs can never make a right. Ìkà nìyín. Kódà Anabi Muhammad sallallahu alayhi wa sallam kò lè support yín fún nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, torí ànábì gan, ẹni tó ní àṣírí ni ànábì, ẹni tó ní àṣírí. Ẹ mọ̀ nǹkan tó ń pè lọ́ba ni. Nígbà tí àwọn èèyàn tá kì í ṣọba tó bá ń drag ọba, ṣó yẹ kí ọba máa drag ọba? Àbí kí lẹ̀ ń sọ tí ó dùn? Ẹ̀ ń sọ pé ẹ ó yẹ kó speak out. Nígbà tó jẹ́ kó speak out fáwọn ta ni? Àwọn wo ló ń speak out fún ní orí social media? Kí làwọn tó wà lórí social media yìí túwò ọ̀rọ̀ wo náà lè pa? A ní nǹkan kẹ́ panupọ̀ bó lè wí ẹni ibi tó ní nǹkan fi nǹkan ẹ̀ sí ò dáa, nítorí pé ọba yín ti ń support religion Islam, ẹ wá fẹ́ máa manipulate, ẹ fẹ́ máa sọ nǹkan tí ò right. Ọba ò kí ń lẹ́sìn nílẹ̀ Yorùbá, ọba Yorùbá ò kí ń lẹ́sìn. Gbogbo àwọn ètùtù nǹkan kan tó máa ń ṣe fọ́ba, ọba wo ni wọn ò ṣe fún kó tó dórí oyè? Àbí torí pé àwọn èèyàn kọ̀ ń wò yín, ẹkọ̀ ṣáà ń ṣe oríṣiríṣi ẹkọ̀, ẹ wá dé, ẹni eku òkè bí eku, ẹni ilẹ̀ yín ò tòrò, ẹni ẹyẹ òkè bí ẹyẹ, ẹyẹ ò lè ké bí ẹyẹ, eku ò lè kó bí eku, nítorí pé ẹ ti pa ìlànà dà, ẹ ti polúkúmuṣu ìlànà, ẹ ti bàlànà jẹ́ ìlú yìí. Nígbà tí queen kú, mi rò pé bẹ́ẹ̀ ní anybody tó rí ara ẹ̀, tó rí orí ara queen. Wọ́n protect ẹ̀ títí títí tó fi wọnú ilẹ̀ ni, kò sẹ́ni tó mọ ibi tó sí sí. Ẹ rí àwọn ritual kan tó ṣe nígbà tí woman yẹn, tí queen kú níbí. Kí ló ń ṣe yín ná? Ẹ wá ń sọ pé ẹnikẹ́ni tó bá sọ pé nǹkan tí kábíyèsí ṣe right, ìkà ni yín. Ànábì Muhammad gan ò lè support nǹkan tí kábíyèsí ṣe, torí ọba aláṣìírí, aláṣìírí ni ànábì jẹ́. Ẹ̀yẹ wá ń sọ pé ẹ ààyè ó yẹ kó sọ speaker fún àwọn ta ni lórí social media. Kí làwọn ará social media fẹ́ ṣe? Àtìgbà tó ti sọ, kí náà rí ṣe sí? Èmi ò, ẹ má, mi ò support Ọ̀ọ̀ni, mi ní wọ́n ṣe, mi ní wọ́n ṣe, àmọ́ wọ́n tẹ̀ wá ṣe òkè ẹ gbà wo lẹ ní lórí social media tẹ́ fẹ́ fi lọ lù wọ́n débi tí ọba Olúwo fi wá gbé wá síta? Àbí ẹ rò ẹ, mo sọ wípé téèyàn bá níkà méjì, ó máa fi kan ṣe ra ẹ. Ẹ mọ̀ pé ẹ ọba Olúwo rò bóyá òun dé ṣì lé kábíyèsí Ọ̀nìrìṣà ni. Ara wọn náà disgrace. Gbogbo ọba ilẹ̀ Yorùbá náà disgrace. Tẹ́ bá mọ̀, gbogbo ọba ládéládé náà fojú ẹ̀ gbolẹ̀. Wọ́n fi àṣà àti ìṣe Yorùbá, wọ́n fi lulẹ̀. Wọ́n mú iyẹ̀pẹ̀, wọ́n tẹ̀ sí wọn lójú, wọ́n wá fi omi sí, wọ́n wá fi pọ̀tọ̀pọ̀tọ̀ sí ní tí wọ́n ṣe nìyẹn. Àwa ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ pé ẹ ṣe ẹ̀yin Yorùbá ṣe yẹ kókó sọ, nítorí wípé wọ́n ń support ẹ̀sìn ìtẹ́ fi ń ṣe àbòsí nìyẹn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kò kí ń ṣàbòsí. Nígbà táwọn ará ilé ẹ̀gán gbógun tì í, tí wọ́n lọ ń ṣòrìṣà, kò ti torí ẹ̀ sọ wípé kó ta wọn, àwọn tó fẹ́ bá wọn jà, ó ní kó má bá wọn jà, ó ní kó má bá wọn jà. Ẹ̀yin kan dẹ̀ jókòó sórí platform, ẹ̀dẹ̀ ń sọ pé ẹ ó yẹ kó sọ̀rọ̀, kò yẹ kó sọ̀rọ̀. Ẹ̀yin àti tó jóun tó fi sheik síwájú orúkọ ẹ̀, ẹ̀yin ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tí ó wrong. Ẹ rí àtìlà òtòṣì adé kinní kan, gbogbo yín, ẹ má máa ṣàbòsí. Nǹkan tó bá ń pè lórí wọn kì í fi ń tẹ̀lẹ̀. Imagine kó odidi ọba aládé kó gbé ìrùkẹ̀rẹ̀ dání ní gbàgede Ní orí social media tí wèrè àtàsíwín àtàwọn tó gbọ́, àtàwọn tí ò gbọ́, àtàwọn tó ṣe kí tó wà ń bẹ̀, kí la fẹ́ ṣe sí? Ẹjọ́ wo la lè dá fún Ọ̀ọ̀nìrìṣà? Kódà kí Ọ̀ọ̀nìrìṣà fa ìdíyà, kó fa òbòyà, kò gbẹnu ọba kankan láti wá sọ lórí social media. Tí àwọn èèyàn bá ń sọ, kò gbẹnu ọba. Ọba tó bá sọ òde sí kò disgrace Ọ̀ọ̀nìrìṣà. Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá ni ọba yẹn disgrace. Tó bá yá ń sìn ń tẹ́ ẹ fi lélẹ̀ yìí, ẹ fi lélẹ̀ kí àwọn ọba kan máa jáde wá máa bú ara wọn. Gbogbo ẹ̀yin sheik, ẹ̀yin Abdulhamid, àwọn Abdulhamid tẹ́ ń bú mi, tẹ́ ń sọ pé ó right, ẹ ṣe gbé family yín wá, kẹ́ gbé ìtàn ìyá yín wá sórí social media kẹ́ wá sọ, àbí bẹ́ẹ̀ nínú ilé yín tòrò ni? Ẹ ṣe gbé ìtàn bàbá yín wá kẹ́ wá sọ, àbí bẹ́ẹ̀ nínú ilé yín tòrò? Ẹ ṣe gbé tiyín wá kẹ́ wá sọ. Odidi ọba aládé, first class ọba, kó wá drag odidi ọba aládé, kẹ́ wá drag first class lórí Facebook, ẹ̀yin kan wá applaud, ẹ ló right. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run náà. A máa torí àwíjàre kí tó tọ́ lẹ́nu ni. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ rántí ọba tá a máa jíyìn fún lọ́jọ́ kẹyìn. Àtìgbà tí wọ́n ti sọ, kí lẹ rí ṣe sí? Ẹgbà wo lẹ ti mú lọ sí ààfin ọba Ifẹ̀ láti lọ lù ú? Ẹ ṣe ti wá ṣé ẹni tẹ àwọn ẹ̀yin tẹ ẹ sọ lórí, tẹ ẹ sọ fún lórí social media, ṣe ẹ lágbára láti lọ dethrone ọba? Ká ọba tẹ wá dóyàwó ẹ, kí ló fẹ́ ṣẹlẹ̀? Adẹ ń sọ tó yẹ kẹ́ ẹ panupọ̀ bó lè wí ẹni ibi tó ní nǹkan fi nǹkan sí ò dáa kó dáa. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ, ẹ̀yin Sheikh Muhammed, mo ní kẹ́ ẹ kúrò lórí platform mi torí ẹ lóòótọ́. Muhammed Anobi tẹ́ ń tẹ̀lé, tẹ́ ń claim pé ẹ tẹ̀lé Ànábì. Ànábì ò kí ń wùwà yẹn. Ànábì gan ò lè applaud, Ànábì gan ò lè sọ pé nǹkan tí ọba Olúwo ṣe alright. Ànábì ò ní sọ bẹ́ẹ̀ torí Ànábì ò ń ṣèyàn, kò ń ṣe ẹni yẹ̀yẹ́, kò ń ṣe ọba ẹlẹ́tàn, kò ń ṣe ọba ẹlẹ́tàn. Even kí ọba kó bọ́ síta wá, kó wá rojọ́ ẹrú tí ọba ní sáàfin, kí ọba wá síwájú ẹ̀ kó wá rojọ́ ẹ̀ gan, kó bá wá kó bọ́ síta kó wá rojọ́ ẹrú, ó wrong. Lẹ́tẹ̀ ló ń pé kó wá rojọ́ ọba ẹgbẹ́ ẹ̀. Èmi ò kí mi ò support Ọ̀nìrìṣà. Ṣé wọ́n ṣe ń bú Ọ̀nìrìṣà? Níjọ́ wo lẹ rí tó bọ́ síta tó wá ṣe tatantoto, tó wá máa báwọn èèyàn trade word? Àbí ẹ fi pé ọ̀rọ̀ bọ́ ṣe ń bu kò dùn? Nǹkan tó ń pè lọ́ba nìyẹn. Kò ń ṣe gbogbo nǹkan lọ́ba máa ń sọ. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé ọba á fi ṣe àbúlera ní tó fi ń pè lọ́ba nìyẹn. Ọba tó bá lè bọ́ síta tó wá tú àṣírí ọba, ó ti tú àṣírí ìlú, ó ti tú àṣírí awo, ó ti tú àṣírí ìpínlẹ̀, ó ti tú àṣírí alálẹ̀, ó ti tú àṣírí gbogbo ẹ̀ẹ́dẹ́gbàjẹ́ òrìṣà tó di ilé ayé ro. Ẹ wá ilé ayé ò ilẹ̀ Yorùbá ò lè rojú, kò ń ṣèpè torí pé ẹ ń jẹ èèwọ̀, ẹ ń jẹ èèwọ̀. Ẹ̀yin èèwọ̀ lọ́ba yẹn jẹ, èèwọ̀ ló jẹ. Ẹ ń jẹ èèwọ̀, ẹ ń jẹ májèlé, ẹ ń fún alálẹ̀ ní májèlé jẹ. Ẹ ń fún ilẹ̀ ní májèlé jẹ. Òun nílẹ̀ ò ṣe sàn yín, nílẹ̀ ẹbẹ̀ ò gbè yín. Ẹlòmíì á ṣe business, á kówó ribiribi sínú business, gbogbo ẹ̀ á pòórá, á di ògòlóńtó. Ẹlòmíì ò kò mórí because ẹ ń jẹ èèwọ̀. A ní kò ẹ wá ń tú ọba jókòó pẹ̀lú ìrùkẹ̀rẹ̀ àṣẹ, ó wá ń tú àṣírí ọba ẹgbẹ́ ẹ̀. Àní kó kí kọ́ nìrìṣà dòdì kó fàdíyà sẹ́, kó dòdì kó fàdíyà, kò ń ṣe látẹnu wọn. Kódà kí ẹlòmíì tó súnmọ́ ọba yẹn kó fẹ́ sọ̀rọ̀ ọba, ó yẹ kó ní gbẹ́nu ẹ sọ̀hún, ta ló rán iṣẹ́? Gbẹ́nu ẹ sọ̀hún, ta ló rán iṣẹ́? Ló yẹ kó jáde nírú ẹnu ọba yẹn, kó jẹ́ pé òun gangan ló mi ì fiṣẹ́ rán ẹ, kó gbẹ́nu sọ̀hún. Kí ọba Olúwo gbọ́ pé ẹlòmíì lọ sọ̀rọ̀ yẹn níta, ó yẹ kó dì pẹ̀lú onítọ̀hún ni. Kámbèlèté ọwọ́ àjókòó, ẹ wá ń tú àṣírí Yorùbá, ẹ ń sọ̀rọ̀ nípa ẹ ń ba ẹ ń tì kábọ̀ gbogbo àwọn ọba lójú.
Ààrẹ àná, bàbá wa Ọbásanjọ́, kí náà ṣe? Èyí tó ń ṣe tán ní ẹ̀yin ọba, ẹ dìde, ẹ jókòó, kò ì tí ì bàdí tó ì tí ọba Olúwo ṣe yìí. Kò ì bá tó èyí tí ọba Olúwo ṣe yìí. Odidi first class ọba, àìmọye nǹkan táwọn ọba ti ṣe níkọ̀kọ̀ tí wọ́n ní nǹkan tí odó bá dé lọ́rọ̀ ọba tí ò gbúdọ̀ ríta. Gbogbo ẹ̀yin tó wá sọ fún lórí social media, kí lẹ rí ṣe sí? Ìgbò jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ máa ń fẹ́ fi trend, lẹ máa ń fẹ́ gàbálé. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n tó ní sheik níwájú, ó wá ń sọ pé kí ló ṣe ẹ̀yin ká don't talk like that. Ṣé mo bú wọn ni? Àní nǹkan tó ṣe ò dá sẹ́ẹ̀. Bí mo dúró síwájú wọn, máa ní kó lọ pa mí ni, màá ní kò dáa. Mi ò support, kì í ṣe pé bí àmọ́ ń support Ọọ̀ni, but either we like it or not, Ọọ̀ni orú àwọn kọ́ ló fún ọba ni, ọba Ifẹ̀ ni. Ó lè wá dọ̀là kó má jọba mọ́ o, bẹ́ẹ̀ kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí lẹ́nìí. Mi ò support wọn lọ́run rí mi, but mo ń sọ wípé ọba Ìwó ti kàbọ̀ Yorùbá lójú, ó ti kàbọ̀ gbogbo àwọn àgbààgbà Yorùbá lójú, ó ti kàbọ̀ gbogbo àwọn ọba ládéládé, gbogbo ẹni tó bá ń pè lọ́ba ni ọba Olúwo ti kàbọ̀ lójú, ló yẹ̀yẹ́, ló useless, ló fi ojú wọn gbolẹ̀. Nígbà tí ẹ mọ nǹkan tó ń pè láṣà àti ṣe, ọ̀nà bòmíì lẹ tí lẹ ń fojú sí pé ìyà ti ń jẹ yín. Ẹ rò pé ìjọba ló ń fìyà jẹ yín. Gbogbo àwọn nǹkan tẹ́ ń rí, àwọn èèwọ̀ tẹ́ ń jẹ yìí put together, ó pẹ̀lú nǹkan tí ò jẹ́ kílẹ̀ Yorùbá kó rójú kó ráyè. Ó pẹ̀lú nǹkan tẹ́ ṣe ń máàmú bọ́. Gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe tẹ́ ẹ̀ kàkún yìí, gbogbo àwọn èèwọ̀ tẹ́ ń jẹ tẹ́ ẹ̀ kàkún yìí, ó pẹ̀lú nǹkan tí ò jẹ́ kẹ́ ẹ, ó pẹ̀lú nǹkan tó jẹ́ pé àwọn èèyàn lásánlàsán kàn ń pa yín jayé tí wọn ò dẹ̀ rí solution sí. Kí lẹ́ ń sọ yìí? Mo ní ànábì Muhammad sallallahu alaihi wasallam gan kò lè applaud nǹkan tó ṣe, kò lè sọ pé nǹkan tó ṣe ó right. Ẹ kò mú gbogbo nǹkan, ẹ kò sọlé ayé, ẹ kò dá ríboríbo, ẹ kò sọlé ayé, ẹ kò sórí ẹ̀ kodò. Ṣé àwọn náà máa kọ́ ọba Olúwo ni àwọn èèyàn máa kọ́kọ́ ṣẹ̀ ni? Àwọn ọba yẹn ń jà láàrin ara wọn náà, wọ́n dẹ̀ ń ṣẹra wọn. Àmọ́ nǹkan tó dó bá dé lọ̀rọ̀ ọba tí ò gbúdọ̀ ríta. Kó tiẹ̀ jẹ́ pọ̀ ní fa òbòyà ó fàdíyàsẹ̀. Mo ní kò yẹ kó jẹ́ ọba ẹgbẹ́ ẹ̀, ẹgbẹ́ wọn ló máa wá síta wá drag wọn lóríwájú àwọn ta ni? Ṣé social media jẹ́ court ni, àbí social media jẹ́ the council of obas? Àbá ẹ má jẹ́ ká máa rotọ́ lọ́hùn tá a bá fẹ́ sọ nǹkan. Ẹ má jẹ́ ká rotọ́ lọ́hùn tá a bá fẹ́ sọ nǹkan. Ẹ má jẹ́ ká máa sọ pé torí pé ẹ̀yin ń support wọn, nítorí pé wọ́n fọwọ́ sí ẹ̀sìn yín. Ayé ò rí bẹ́ẹ̀ o. Kò sí tó kan àṣà pẹ̀lú ẹ̀sìn o. Ẹ̀sìn ọ̀tọ̀, àṣà ọ̀tọ̀ o. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé Bíbélì gan ni ẹ fi ti ṣe Késárì fún Késárì, ẹ fi ti Késárì fún Késárì. Bẹ́ẹ̀ bá fi ti Késárì, èṣù tẹ́ ń sọ pé kinní kan yẹn wọ́n lé jáde lọ́run, ṣé Ọlọ́run gbàgbára lọ́wọ́ ẹ̀ nígbà tó le ni? Ṣó pa orúkọ ẹ̀ padà kúrò pé ò ní abẹ́ríbi tí Ọlọ́run ti sọ pé ò ní jẹ́ràwọ̀ òwúrọ̀ mọ́ ni? Abẹ́ mọ̀ pé ṣù ló ń jẹ́ràwọ̀ òwúrọ̀ lọ́run. Ṣó pa agbára ẹ̀ padà ni? Ṣó yí padà ni? Ṣó gbàgbára lọ́wọ́ ẹ̀ ni? Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí yín láyé yìí sìn, ẹ̀ ní èṣù ni. That means pé agbára ṣì wà lọ́wọ́ ẹ̀. Ẹ fi ti Késárì fún Késárì. Onígbàgbọ́, oní Islam, wọn ò kí ń jọba lẹ Yorùbá. Abákọ̀dákẹ́ tá a bá sọ̀rọ̀, oníṣẹ̀ṣe, ọba Yorùbá ìṣẹ̀ṣe ni. Àwa kọ́ la ní Christianity, àwa kọ́ la ní Islam. Ẹ̀sìn tá ẹ̀sìn àyàbá ni. Àwọn tó bá dẹ̀ ń ṣe, kudos, kó máa ṣe. But àwọn tó bá ti wà ní alálẹ̀, tó ti decide láti ṣe, láti jọba lábẹ́ àkóso bó ṣe wù kó rí lábẹ́ ìkíní Yorùbá, wọ́n láti tẹ̀lé strictly nǹkan tó bá jọmọ́ ti Yorùbá. Ẹ má gbé ọ̀tẹ̀, ẹ má gbé religion wọ nǹkan tá à ń sọ yìí. Nǹkan tí ò dáa kò dáa, kò lórúkọ méjì.
Kẹ má jẹ́ kí ànábì gan kó fi igi gbá yín lẹ́nu. Kẹ má jẹ́ kí Jésù kó tẹ̀ yín lórí mọ́lẹ̀. Ẹ káàárọ̀.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.